Ẹ kó gbogbo ọjà yín kúrò ní Computer Village láàrin wákàtí 24, ìjọba Èkó ló pàṣẹ bẹ́ẹ̀. Inú ìpayà àti òjòrà ni ọ̀pọ̀ àwọn oníṣòwò ẹ̀rọ kọ̀ǹpútà àti fóònù tí wọ́n wà nínú ọjà tó gbajúmọ̀ bíi ìṣáná ẹlẹ́ta ní Computer Village, èyí tó wà nílùú Ìkẹjà nípìnlẹ̀ Èkó wà báyìí. Ìdàrúdàpọ̀ sì ti ń wáyé lágbègbè ọ̀hún. Èyí kò ṣẹ̀yìn bí ìjọba ìpínlẹ̀ Èkó ṣe pàṣẹ pé gbogbo àsìkò táwọn ọlọ́jà ọ̀hún ní láti kó ọjà wọn, irinṣẹ́ wọn àti àwọn òṣìṣẹ́ wọn kúrò níbẹ̀ kò ju ọjọ́ kan tàbí wákàtí 24 péré lọ. Wọ́n láwọn fẹ́ wó ilé ìtajà oníyàrá púpọ̀ kan níbẹ̀. Àmọ́ kì í ṣe gbogbo àwọn ọlọ́jà o. Àwọn tọ́rọ̀ yìí kàn gbọ̀ngbọ̀n jù ní àwọn òǹtajà tó wà nínú ilé ìtajà ńlá ti Police Officers Wives Association tí wọ́n tún ń pè ní Power Shopping Complex níkẹjà. Ọjọ́ Ẹtì Friday, ọjọ́ 29 oṣù kejìlá ọdún 2023 yìí ni àwọn òṣìṣẹ́ amúnifọ́ba kan, ìyẹn Lagos Task Force, lọ lẹ ìwé àṣẹ ẹ palẹ̀ ẹrù yín mọ́ kíá mọ́ ògiri àti géètì ilé ìtajà ọ̀hún gẹ́gẹ́ bí ìfitónilétí ohun tíjọba fẹ́ ṣe. Bí wọ́n sì ṣe ń lẹ ìwé náà ni wọ́n tún tọ́ka sí àmì tó wà lára ilé náà pé àwọn yóò fàyà rẹ̀ balẹ̀ láìpẹ́. Wọ́n láwọn máa wó o palẹ̀ torí ilé náà ti darúgbó, ó sì ti mẹ́hẹ̀. Àmọ́ àwọn ọlọ́jà ní gbèdéke tíjọba fún wọn yìí bá àwọn ní ìjáfù torí àṣẹ ilé-ẹjọ́ gíga kan ṣì wà èyí tó dá ìjọba ìpínlẹ̀ Èkó lọ́wọ́ kọ́ láti má ṣe wó ilé mọ́ àwọn ọlọ́jà náà lórí. Bákan náà ni wọ́n tún sọ pé ọ̀pọ̀ nínú àwọn òǹtajà ọ̀hún ni wọ́n ti rìnrìn àjò lọ sí ọ̀nà jíjìn fún ti ayẹyẹ ọdún Kérésì tó kọjá, ó sì di ẹ̀yìn ọdún tuntun, ìyẹn inú oṣù kínní ọdún 2024, káwọn míì tó dé, èyí tó tako gbèdéke wákàtí 24 yìí. Bẹ́ẹ̀ làwọn míì nàka àbùkù sí ìyàwó ọ̀gá ọlọ́pàá pátápátá nílẹ̀ wa, abilékọ Elizabeth Ẹgbẹ́tókun. Wọ́n lóun àtàwọn aláṣẹ kan ni wọ́n fẹ́ ṣe àwọn òǹtajà náà ṣìbáṣìbò láì nídìí. Ṣá àwọn bàbálọ́jà àti ìyálọ́jà ọjà ọ̀hún ti dìde láti wá ọ̀nà àbáyọ sí rúkèrúdò yìí. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.